Platform NASFAT Porto Novo branch, gbogbo ẹjẹ́ àjọ sọ pé Ọlọ́run ìwọ ni, wàláhì ìwọ ni, Ọlọ́run ìwọ ni, wàláhì ìwọ ni, kò sí èméjì rárá, Ọlọ́run ìwọ
Ọba tó láyé, Ọlọ́run ìwọ ni.
Ọlọ́run ọba ló lè kó wa yọ lórí ìwàsíta wà yìí. Gbogbo ìjàkálẹ̀ àrùn àmódi tí ń bẹ nígboro yìí, Ọlọ́run má jẹ́ ká bá wọn kópa ń bẹ̀.
Ọlọ́run ìwọ ni.
Àgbàdájú pé ìwọ ló fi ránṣẹ́ pọlọ́hún, ìwọ ni, wàláhì ìwọ ni. Ìwọ ló lè ka kó pọlọ́hún, ìwọ ni, wàláhì ìwọ ni. Báwa fi gbogbo ayé lọ́kàn balẹ̀ pọlọ́hún, ìwọ ni, wàláhì ìwọ ni. Kò sí èméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Gbàdúrà wa, Ọlọ́run ìwọ
Ìwọ ló lè kó wa yọ. Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal kasali wal juzami wa min sayyi'il asqami. Ọlọ́run ó foṣó bojú, ó fàjẹ́ bojú, ká lè mọ̀ pé ìwọ Àtòṣó àtàjẹ́ àtogun ìdílé tàwa náà jùlọ, kò sí èméjì rárá, Ọlọ́run ìwọ ni.
ni. Olúwa Ọlọ́run ìwọ ni.
Ó pé méjì Ọlọ́run.
Ìwọ ni.
Ó pé mẹ́ta Ọlọ́run. Kò sí irú rẹ̀ láyé. Ìwọ lọ́ba àwọn ọba. Ìwọ lọ́ba tó ju gbogbo ọba lọ.
Kò sí èméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Bó bá ń dára fẹ̀dá láyé, Ọlọ́run
ìwọ ni.
Bó kù díẹ̀ ká tó fẹ̀dá láyé,
Ọlọ́run ìwọ ni.
Bó bá ti nǹkan, bó bá tún ń dùn,
Ọlọ́run ìwọ ni.
Bí ń lọ wájú, bó tún fà sẹ́yìn,
Ọlọ́run ìwọ ni.
Kò sí èméjì rárá,
Ọlọ́run ìwọ.
Dákun bá mi wí pé Ọlọ́run
ìwọ ni. Wàláhì ìwọ ni.
Gbogbo ayé ìwọ ni wọ́n ń kígbe. Gbogbo olówó, gbogbo ọlọ́ba, ìwọ ni wọ́n ń kígbe. Má ṣe wá ń pè é, Ọlọ́run jẹ́ pé wa bá wa ká wàhálà yìí kó lẹ̀.
Ọlọ́run ìwọ ni.
Ẹni tí rí bí ní ilé ayé, Ọlọ́run
ìwọ ni.
Ẹni ò rí bí ní ilé ayé,
Ọlọ́run ìwọ ni.
Ẹni tí bí kalẹ̀ tí wọ́n lọ rẹ̀rẹ̀, Ọlọ́run
ìwọ ni.
Ẹni òbí púpọ̀ tó ṣe pọ́ka ló bí, Ọlọ́run Kò sí èméjì rárá,
ìwọ ni. Ọlọ́run.
Akégbè yẹ o.
Ọlọ́run ìwọ.
Ìdìbò wa ta fẹ́ lọ, ẹlẹ́sìn wa ta fẹ́ lọ nílùú Benin, Ọlọ́run abẹ́ ẹ̀, àwa ìjọ Nasrul Fati ti Porto Novo branch torílẹ̀-èdè Benin àti gbogbo àgbáyé, abẹ̀wọ̀ Ọlọ́run fìfọ̀kànbalẹ̀ sínú ẹ̀ fún wa, jẹ́ ká rí fọ̀kànbalẹ̀ lórí ẹ̀, má fi dà wá láàmú, má fi wàhálà wa, má fi fìtínà wa, má jẹ́ arógun lórílẹ̀-èdè Benin. Ìjọba tí ń bẹ níbẹ̀, Ọlọ́run bá wa kọ́ wọn máa ń ṣe, Ọlọ́run bá wa ràn wọ́n lọ́wọ́, bá wa tì wọ́n lẹ́yìn, má jẹ́ àmọ́gun nínú ìlú wa, má jẹ́ àmọ́ wàhálà nínú wa. Ọlọ́run wa Muhammad, gbogbo àwọn ẹni tó ń gbégbá ìdìbò, Ọlọ́run fi wọ́n lọ́kàn balẹ̀, Ọlọ́run fi wọ́n láyà balẹ̀. Àwa náà tá a fẹ́ dìbò, Ọlọ́run fi wọ́n lọ́kàn balẹ̀, Ọlọ́run fi wọ́n láyà balẹ̀. Àlẹ́ lómi lẹ́yìn rẹ̀ àfiwọ́ Ọlọ́run. Ìwọ ni wala hawla wala quwwata